Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 19 oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbígba ìyanu. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Máàkù orí 9 ẹsẹ̀ 23. Jésù wí fún un pé, bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ṣeé ṣe fún ẹni tí ó gbàgbọ́. Máàkù orí 9 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Máàkù orí 5, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 34. Nígbà tí Jésù sì tún ti inú ọkọ̀ kọjá sí apá kejì, ọ̀pọ̀ ènìyàn péjọ tì í, ó sì wà létí òkun. Sì wò ó, ọ̀kan nínú àwọn olórí sínágọ́gù tí à ń pè ní Jáírù wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí i, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì bẹ̀ ẹ́ gidigidi wípé, ọmọbìnrin mi kékeré wà lójú ikú, mo bẹ̀ ọ́ kí o wá fi ọwọ́ rẹ lé e kí a lè mú un lára dá, òun ó sì yè. Ó sì bá a lọ, ọ̀pọ̀ ènìyàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n sì ń há a ní ààyè. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ lé ọdún 12, ẹni tí ojú rẹ̀ ti rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná gbogbo ohun tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá sá tilẹ̀ lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde, ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí lé aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ ti rí bí ìjọ ènìyàn ti ń há ọ mọ́ lé ààyè, ìwọ sì ń wí pé, ta ni ó fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ẹsẹ̀ 34, ẹsẹ̀ tí ó kẹ́yìn, ó sì wí fún un pé, arábìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ní inú Bíbélì kíkà wa ní òní, a kà nípa àwọn ènìyàn tó rí àwọn iṣẹ́ ìyanu àìròtẹ́lẹ̀ gbà. Bí àpẹẹrẹ, nínú àwọn ìwé ìhìnrere ti Jésù Kristi, Jésù máa ń lọ tí kì yóò sì ní ìpinnu láti gbàdúrà fún ẹnikẹ́ni lójú ọ̀nà. Àmọ́ lọ́nà kan ṣá, ẹnìkan yóò rí iṣẹ́ ìyanu gbà lọ́dọ̀ rẹ̀. Ọ̀kan lára irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni obìnrin tó ní ìsun ẹ̀jẹ̀ nínú Bíbélì kíkà wa ti òní. Jésù ń bọ̀ láti jí ọmọbìnrin Jáírù dìde nígbà tí ó pàdé rẹ̀. Ó ti ogunlọ́gọ̀ tí wọ́n tẹ̀lé e kọjá títí tí ó fi lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, tí ó sì rí iṣẹ́ ìyanu rẹ̀ gbà lójú kan náà. Ní ṣíṣe bẹ́ẹ̀, gbogbo àwọn ìjìyà ọdún 12 sẹ́yìn ní ìgbésí ayé rẹ̀ di píparẹ́. Tí kì í bá ṣe wípé ó ṣe ohun tí ó ṣe, arábìnrin náà ìbá kú gẹ́gẹ́ bí aláìsàn àti òtòṣì ènìyàn. Ǹjẹ́ o mọ̀ pé o lè gba iṣẹ́ ìyanu pàápàá nígbà tí ìránṣẹ́ Ọlọ́run kò bá gbàdúrà fún ọ? O lè wà ní ibi ètò kan nígbà tí iṣẹ́ ìránṣẹ́ kan bá sì ń lọ lọ́wọ́. Tí o bá sọ fún ara rẹ gẹ́gẹ́ bí obìnrin tí ó ní ìsun ẹ̀jẹ̀ ṣe wí pé, tí mo bá lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, èmi yóò gba iṣẹ́ ìyanu mi, Ọlọ́run yóò ṣe é. Ọ̀kan nínú àwọn onílù wa ní ìjọ Ìràpadà tí ń dúró de Ọlọ́run fún èso inú. Lọ́jọ́ kan bí iṣẹ́ ìsìn Ẹ̀mí Mímọ́ ti ń lọ lọ́wọ́, ó sọ nínú ọkàn rẹ̀ pé, bí alábòójútó gbogbogbò bá kàn lè wò mí, èmi yóò bí ọmọ mi. Èmi kò mọ ohun tí ń ṣẹlẹ̀, mo kàn wo ọ̀nà rẹ̀, inú rẹ̀ sì dùn púpọ̀. Lẹ́yìn oṣù 9, ọmọ rẹ̀ dé. Obìnrin kan tún wà ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn tí ó ti gbọ́ nípa àwọn ohun ńlá tí Ọlọ́run ń ṣe nípasẹ̀ wa. Ó pinnu láti wá sí ọ̀kan lára ètò wa, ó sì sọ lọ́kàn rẹ̀ pé, bí mo bá kàn lè rí ènìyàn Ọlọ́run náà, èmi yóò gba ìwòsàn. Nígbà tí mo gòkè wá, ó ní kí àwọn tí wọ́n wà ní àyíká òun jẹ́rìí sí i pé èmi ni ẹni tí ó wà lórí pẹpẹ. Nígbà tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀, ó bẹ̀rẹ̀ sí í yọ̀, ó sì rí iṣẹ́ ìyanu rẹ̀. Tí o bá ní ìgbàgbọ́, o lè gba iṣẹ́ ìyanu rẹ nígbàkúùgbà. Kódà tí ìránṣẹ́ Ọlọ́run kò bá mẹ́nu kan ọ̀ràn rẹ tàbí gbé ọwọ́ lé ọ lákòókò iṣẹ́ ìránṣẹ́, o lè gba iṣẹ́ ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀. O kò ní láti dúró de ìránṣẹ́ Ọlọ́run láti gbàdúrà fún ọ. O lè gba ìyanu kan nípasẹ̀ rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: ìgbàgbọ́ ni a fi lè gba ìyanu. Ǹjẹ́ ìwọ ní irú ìgbàgbọ́ tí ó lè fa iṣẹ́ ìyanu láti ọ̀dọ̀ Ọlọ́run? Orin Oníṣègùn Ńlá Wà Níhìn-ín. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Ìṣe Àwọn Àpọ́stólì orí 20 àti orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Oníṣègùn Ńlá Wà Níhìn-ín.
Oníṣègùn ńlá wà níhìn, Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá, a gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Seraph, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jùlọ ní Jésù, Jésù, Jésù. Orúkọ rẹ̀ lẹ́rù mi lọ, kò sí orúkọ mìíràn. Ọkàn mi tí ń fẹ́ láti gbọ́ orúkọ rẹ̀ iyebíye. Ìró dídùn lórí Seraph, orúkọ
Tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire.
Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.